Ẹ̀sìn ní ẹ̀sìn ìbílẹ̀ ni àbí ẹ̀sìn Muslim àbí ẹ̀sìn ìgbàgbọ́, gbogbo wa, we need to come together as one gẹ́gẹ́ bí Yorùbá, ká gba heritage wa padà, ká gba heritage wa padà lọ́wọ́ oko amúnisìn, nítorí pé ó jẹ́ nǹkan tó wà appalling, tó wà disturbing wípé àwọn èèyàn wa wọ́n jìyà nílé. Kò dùn mọ́ wa nínú rárá rárá. Àwọn ò lè máa jẹ rice, ká máa jẹ iṣu, ká máa jẹ ẹyin, káwọn èèyàn máa wà ní Nàìjíríà kọ́ máa rí oúnjẹ jẹ, kọ́ máa rí nǹkan mu, kọ́ máa ní good health care. Gbogbo resources yìí la ní ní Nàìjíríà la ní. As Yorùbá nation, we can do it. We have everything that we can take, that it takes for us to do it. We can do it. Let's come together as one force, as a united force, and do it and eradicate this ìjọba amúnisìn. Kò sí nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀. Àti rí àwọn nations tí wọ́n pínyà. When it came to that point, Nigeria is at that point now. We have to stand up for our Yoruba nation. And I am calling on all my Nigerian, all my Yoruba people to stand up to this call. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo rọ̀ yín, Ọlọ́run á fún wa ní courage. Eléyìí táwa náà ṣe ń bí báyìí, Ọlọ́run ni alátìlẹyìn wa, Ọlọ́run ló máa dúró tì wá, Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́, torí pé kí ni? Ọlọ́run la gbẹ́kẹ̀lé, Ọlọ́run la gbójúlé, kò dẹ̀ ní lójú tì wá. Ṣùgbọ́n àlèdá ṣe wọ́n ní kíkọ́ kì í dágbó ṣe á pọ̀ nílùú Amẹ́ríkà, nílùú Georgia, nílùú Atlanta. We have the numbers, we have the resources. Let's come together, let's do it, and we can do it to the glory of God. And I thank you for heading to this call. I thank you for your attention. We give you praise, we give you glory. Ọlọ́run dẹ̀ máa gba gbogbo ògo. Nígbà tí Yorùbá nation tó bá wá dé, tó bá dé, tó bá délẹ̀ tán, wọn ò ní fẹ́nikẹ́ni wa ṣàwátì. Lágbára Ọlọ́run tá à ń sìn, àní fi ọmọ ṣe Yorùbá nation yìí, àní fi ọkọ ṣe Yorùbá nation, àní fi ìyàwó ṣe Yorùbá nation. Lágbára Ọlọ́run, àní fi àlàáfíà wa ṣe Yorùbá nation. Gbogbo agbára tó bá dìde against this call, Ọlọ́run máa bì wọ́n lulẹ̀ ní, Ọlọ́run máa bì wọ́n.
Live at CNN, it's Koiki Media bringing the world closer to your doorstep.
Wọ́n kàn pariwo ní ipò wa, Ọlọ́run máa gbọ́ lóní lọ́gọ́rùn-ún, Ọlọ́run máa dá wa lóhùn, torí pé ìfọ̀kànbalẹ̀ òun làwa ń fẹ́, àlàáfíà àwọn èèyàn wa òun làwa ń fẹ́. A fẹ́ kí ara kó tu onílé, ara kó tu àlejò. Nísìnyí báyìí, ẹ̀rù ń bá àwọn èèyàn láti lọ sí Nàìjíríà torí pé wọn ò fẹ́ kọ́ kidnap wọn, torí pé wọn ò fẹ́ kọ́ ṣe wọ́n léṣe. Kí ló dé tẹ́lu tí wọ́n máa bà wá láti máa lọ sí ilẹ̀ bàbá wa tó bí wa sí? A dúpẹ́ lọ́wọ́ náà fún oore ọ̀fẹ́ tó fún wa tá a fi wà ní ìlú tá a wà yìí, ṣùgbọ́n wọ́n ní àjò lè dùn kó má dàbí ilé. We want a nation, a Yoruba nation that we can be free to go in and come out at our own leisure without fear, without pé bóyá ẹ̀rù bà wá, kò sí security, àwọn ọmọ wa ṣiṣẹ́ wọn ò rí.
It's Koiki Media Live. You're watching a live broadcast from CNN.
Ethnic groups ní gbogbo Nàìjíríà, kí ló wá dé tọmọ ẹlẹ́ran wá ń jẹ egun? Kí ló wá dé tọmọ aláṣọ wá ń wọ àkísà? Enough is enough. The time is now.
Now.
Yorùbá nation.
Now, Koiki Media. Now.